بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ọpẹ́ ni fún Ọlọ́run.
الحمد لله.
A sì yìn Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Àlékún kí Ọlọ́run, àlékún kí Ọlọ́run kó lọ bá àwọn sàábé Ànábì.
آمين.
Kó bá àwọn ará ilé ẹ̀.
آمين.
Kó bá gbogbo àwọn tí wọ́n gbaṣẹ́ lẹ́yìn rẹ̀ tí wọ́n tẹ̀lé. Kó bá gbogbo àwọn àfáà wa lápapọ̀.
آمين.
Bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá Sheikh Adam.
رحمه الله.
Ọlọ́run mọ́ṣà bá ṣàlékún kẹ́ wọn.
آمين.
Bàbá wa Alhaji àgbà.
رحمه الله.
Bàbá wa Kamaluddin Al-Adabi.
رحمه الله.
Bàbá wa àgbà Lágbàjì.
رحمه الله.
Àti gbogbo àwọn ọmọ kí wọn tí wọ́n ti lọ́ọ́ bá wọn, Ọlọ́run mọ́ṣà kẹ́ gbogbo wọn.
آمين.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa èyí tí à ń bá bọ̀ nípa ẹ̀kọ́ tí Ramadana mú wá fún wa, gẹ́gẹ́ bí ibi tí a bá dé nípa ká ṣàdúà, tá a bá ṣàdúà, ká rọ́jú, ká ṣe sàárà pẹ̀lú ìwọ̀nba nǹkan tá a bá ní, ká má ya ahun. Ọlọ́run Ọba ò nífẹ̀ẹ́ ahun. Ànábì wa Muhammad náà, kódà Ànábì kọ́ fún wa wípé ahun ọ̀dà, ahun ò ní rí àánú Ọlọ́run.
صلى الله عليه وسلم.
Ká má bàa kábàá lè máa bẹ nínú ẹni tí ó ra àánú Ọlọ́run, ẹ jẹ́ á máa ṣe sàárà o. Bàbá ṣe gbogbo ẹ̀, ìfọ̀kànbalẹ̀ tí èèyàn máa retí bẹ̀ náà ni pé àbóun bá ti ṣàdúrà tóun sì ṣe sàárà, gbígbàdúrà ló kù tí òun ó máa retí bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ó yẹ kí oníkálukú mọ̀ yìí pé àwọn kankan tún ń bẹ tó pàtàkì. Òun náà ni ká ní ìgbàgbọ́ nínú Ọlọ́run gan-an fúnra ẹ̀. Ká gbà yí pé gbogbo tá a bá ṣe ní dáadáa, náfìlà láyẹn ni, àdúrà la ṣe ni, sàárà la ṣe ni, kẹ́mi wa ó kàn gbà pé Ọlọ́run ti gbà á. Ó fún wa ní tí a béèrè o, kò fún wa ní tí a béèrè o, kí a má jẹ́ kẹ́mi wa ó kú ò lára Ọlọ́run. Kí ni ìtumọ̀? Òun náà ni ká ní tàwákùlù, ìgbáralé Ọlọ́run tán yányán. Ká má jẹ́ kí ẹ̀mí wo yẹ̀ kúrò lọ́dọ̀ Ọlọ́run. Torí pé ńgbà míì èèyàn ṣàdúà, ní tó ń béèrè yẹn Ọlọ́run lè mọ́ ti fún ọ toró ti gbọ́. Èèyàn sì ní ṣàdúrà kọ́lọ̀ mọ́ gbà. Lànàbì Muhammad sallallahu alayhi wa sallam. Lànàbì fi sọ fún aláàyè kan yìí pé ud'u Allaha wa antum muqinuna bil ijaba. Bẹ́ẹ̀ bá ti ṣàdúrà, ẹ jẹ́ kẹ́mi yín ó balẹ̀ kọ́lọ̀ ti gbà á. Ó lè má ti fún ọ ní ìtọ́ fẹ́, àmọ́ bí ẹ̀mí rẹ bá wá ń dá òtí Ọlọ́run, Ọlọ́run lè ti torí ẹ̀ sí ìṣòro tó béèrè yẹn kó má fi lẹ̀. Ká ní tàwákùlù, ká gbára lé Ọlọ́run tán yányán. Ìgbára lé Ọlọ́run tán yányán yẹn, òun ni ó jẹ́ kí inú Ọlọ́run náà máa dùn sí ọ pé nígbà tí mo mú un tó dùn wá bá ọ, ò faramọ́. Níjọ́ tí kejì náà bá dé, má rò pé nìkan ni. Jẹ́ kẹ́mi yóò gbà pọ́ Ọlọ́run náà ni. Òun lọ́lọ́run fi sọ fún wa nínú Alukurani, nínú Suratu Ali Imran. Ọlọ́run bá sọ pé.
إن ينصركم الله فلا غالب لكم وإن يخذلكم فمن ذا الذي ينصركم من بعده وعلى الله فليتوكل المؤمنون.
Ọlọ́run sọ fún wa ń bẹ̀ pé ẹ̀yin tí ẹ gbà fún èmi Ọlọ́run àtànẹ́bí Muhammad.
صلى الله عليه وسلم. ينصركم الله.
Níjọ́ tí mo bá máa ṣe wá bá yín, ẹ béèrè lọ́dọ̀ èmi Ọlọ́run, kíá ni mo ti fún yín. Ntẹ̀ bá nawọ́ sí kíá lọ́wọ́ yín tó, ntẹ̀ bá fà kíá ní bára wọn mu. Ọlọ́run nígbà tí gbogbo nǹkan bá ń dùn tí ń ṣe déédéé yẹn, ẹnìkan tágbára rẹ̀ ká tó lè dínà mọ́ yín ò sí. Èmi náà ni.
إن ينصركم الله فلا غالب لكم.
Ọlọ́run ní gbogbo ìgbà tí èmi Ọlọ́run bá gbàdúrà yín, fala ghaliba lakum, ẹnìkan ò lè dínà náà o. Àmọ́ bí mo ti ṣe báwọn, èmi náà ni màá tún máa bẹ lẹ́gbẹ̀ẹ́ kejì wá yín yà.
يخذلكم فمن ذا الذي ينصركم من بعده.
Bí n bá sì dé, bí n bá dé mọ́ yín tí mo sọ yín kalẹ̀ látòkè ibi tẹ́ wà, tí mo yẹpẹrẹ yín, tẹ́ fà á tí ò tó, tẹ́ lù ú tí ò jọra wọn, tẹ́ lé tẹ́ bá, Ọlọ́run ní ẹ má rò pé nìkan ni, èmi náà ni.
ومن ذا الذي ينصركم من بعده.
Bó bá lásìkò yẹn, gbogbo ẹni tí ò bá ní tàwákùlù, tí ò bá ní ìgbáralé Ọlọ́run, àsìkò yẹn lẹ́lòmíì máa wá sáré kí, yóò bá sá kúrò lọ́dọ̀ Ọlọ́run.
الله.
Yóò máa wá tí ò sọnù kí. Níjọ́ tí Ọlọ́run ṣe tó dùn mọ́ ọ, kí ló kí ibo ló sá lọ níjọ́ náà? Ta ló ṣe tọ́lọ́run fi ṣe? Níjọ́ tó wá sísì ẹ̀ fún, ó yẹ kó mọ̀ pé òun náà ni, òun náà ló tún sá lọ bá.
Kò yẹ kó fílẹ̀. Lọ́lọ́run fi ní gbogbo ẹni tí ń bára ṣe, tí mo ṣe nǹkan tó dùn mọ́, tí mo fún ní tí ń fẹ́, èmi náà ni. Àmọ́jọ́ tí mo bá sì sí ẹ̀, ẹni tí ó ti wà lókè tẹ́lẹ̀.
فمن ذا الذي ينصركم من بعده.
Ọlọ́run ní gbogbo bí tó bá sá lọ ẹ̀ náà, ẹnìkan ò lè má ṣe bá ọ lẹ́yìn èmi Ọlọ́run.
وعلى الله فليتوكل المؤمنون.
Ọlọ́run ní gbogbo àwọn tí wọ́n bá gbà ẹ̀mí Ọlọ́run tán yẹnyẹn, oníkálukú náà ní gbà ní pàpè mọ́ra mùmìnì. Ẹ̀rí Ọlọ́run wá yanjú ẹ̀ ipe nínú tẹ́ẹ̀mọ̀ fi dá àwọn mùmìnì mọ̀, àwọn mùmìnì òdodo tí wọn náà mọ̀ bíra rẹ pé ṣé mo wà nù wọn, ṣé mo wà nù wọn, sọ wà nù wọn, ṣé mi náà wà nù wọn. Ọlọ́run nínú àpèjúwe tẹ́ fi mọ̀ wọ́n, ó ní pé alàláyé
يتوكل المؤمنون.
Ọlọ́run ní àwọn tó bá gbèmí Ọlọ́run gbọ́ tán yẹ́yẹ́ tí wọ́n sì gbà ní Muhammad gbọ́, alàláyé tawakal, ọ̀dọ̀ Ọlọ́run ni wọ́n máa gbà á lé. Àwọn ẹbí nǹkan bá dùn wọ́n mọ̀ pé Ọlọ́run ni. Bó bá tún ka lídà kejì, àwọn ò ní sáré lọ bìkan, ọ̀dọ̀ Ọlọ́run náà ni wọ́n sá lọ. Ká ní tàwákùlù, ká ní ìfaradà, ká ní ìgbáralé lọ́dọ̀ Ọlọ́run, ká sì gbà fún tán yẹ́yẹ́. Ló fi jẹ́ ibi àtàwákùlù yìí ọ̀nà mẹ́rin, àwọn kan ọ̀nà mẹ́rin ni àbáyọ̀ kan ló dá ń bẹ̀. Àwọn kan ń bẹ tàwákùlù wọn ẹ alàlẹ́ kálíkì ni awala nas. Àwọn wọn agbá bàbá ní wọn fẹ́ gbára wọn agbára léèyàn ẹ̀rí wọn, àbí kan gbára lé ẹ̀dá Ọlọ́run kan, àbí kan gbára lé di ẹ̀rí. Ẹni tí ń bọ fánà òun náà gbára lé ni, ẹni tí ń bọ Ṣàngó òun náà gbára lé ni, ẹni tí ń bògún òun náà gbára lé ni. Ẹ̀rí bẹ́ẹ̀ sì ni kò sí tí ó padà gbẹ̀yìn gbogbo ń ta tí èèyàn bá gbára lé yìí nínú ẹ̀dá Ọlọ́run, yóò padà dàsìkò kan tí ò ní padà rí mọ́. Bàbá gbára lé èèyàn, èèyàn yóò padà kú jọ kan. Àwọn kan bẹ àtàwákùlù tí wọn alẹ́ máàlì ni wọ́n gbà yí pé àlópin ìgbà tí ń bá lówó, kí ni àbùkù ló fẹ́ kàn mí? Bẹ́ẹ̀ sì ni Ọlọ́run ti jẹ́ àmọ̀ yìí pé èmi Ọlọ́run ni tùtù ní múlíkà máa ń tẹ̀síáwò ẹ̀rí wátẹ̀sí òní múlíkà.
ممن تشاء.
Owó tó nílé ní òun àfi kọ́ fi ṣe eré kọ́ sígbà kọ́lọ̀ ló fún ọkọ̀ náà fọlọ́run náà. Kọ́ díẹ̀ náà lọ́lọ́run béèrè lọ́dọ̀ rẹ pé kọ́ ná fún un kóun fi ṣe púpọ̀ fún ọ. Bí ẹ bá gbára lé owó níjọ́ mi, Ọlọ́run àwa ní àtòun àtowó rẹ̀ kó wọ́n sì yẹ̀yẹ́. Bí àsìkò tá a wà yìí nìsín, ẹ rí i pé àtolówó, àtọba, àti gómìnà àti pírẹsidẹ́ǹtì, ẹni àtowó ọwọ́ wọn, wọ́n yẹ̀yẹ́ pẹ̀lú ẹ̀ nísìn. Torí pé àǹfààní owó àtàpọ́nlé ẹ̀ní náà ní kó rí ná. Ibo ni wọ́n fẹ́ náà sí pọ̀ pàtó ẹ̀ náà ní ká fẹ́ lọ ìlú kan, lọ London, lọ Dubai, lọ Amẹ́ríkà, àwọn bíi ẹnìkan òbí kan lọ nísìn. Àtàwọn àtowó ojú tì wọ́n. Ọlọ́run ní tí ò bá lè tọ́ bá lọ gbára lé owó, ojú ò padà tí owó ń jọ̀kan. Àwọn kan nínú àwọn tí wọ́n máa ń ní ìgbáralé jàmá, àwọn kan gbà tí wọ́n gbára lé tiwọn, àtàwákùlù tiwọn alànàfsì ni wọ́n gbára lẹ́mìí ara wọn. Pé àpò tí lálàáfíà tó yìí, àgbákò ló fẹ́ bá wọn tó wọ́n ní fèsì ẹ̀. Bẹ́ẹ̀ sì ni gbogbo ẹni tó bá gbára lé ara rẹ̀ tó padà mọ̀ yí pé jọ̀kan lòun ò sí, ìjọba lòun ò sí láyé, tó bá yà kó òun fi padà síbẹ̀ náà ni. Jàmá, gbogbo ìgbáralé mẹ́tẹ̀ẹ̀ta yìí a padà rí pé tàwákùlù lè jà ìlíyà ni. Ẹ̀rí ìgbáralé àwọn aláìmọ̀kan, àwọn tí ò gbọ́ lọ́n gbọ́ ni. Ìtò yẹ kí o ṣe náà ni àtàwákùlù alàlà. Wọ́n ní ká gbára lé Ọlọ́run. Ẹni tó rí Ọlọ́run gbára lé jàmá, òun ló ní ìgbáralé. Lọ́lọ́run fi ń sọ fún wa wípé àwọn tó bá gbára lé mi Ọlọ́run, àwọn ìyẹn ni wọ́n ń jẹ́ mùmínì. Lọ́lọ́run fi ń dá a padà nínú Súrátù Al Imran pé.
ينصركم الله فلا غالب لكم وإن يخذلكم فمن ذا الذي ينصركم من بعده وعلى الله فليتوكل المؤمنون.
Nítorí bẹ́ẹ̀, gbogbo condition tá a bá wà, ìjà agbára lọ́lọ́. Bọ́lọ̀ bá ń ṣe tó dùn mọ́ ọmọ bọ́lọ̀ ni. Bọ́lọ̀ bá tún mú dàkejì wa, mọ́ sáré kẹ̀kẹ́ lọ kọlu tirẹ́là, mọ́ sá lọ bì kan, ọ̀dọ̀ Ọlọ́run náà ni ó sá lọ, tó ọ̀dọ̀ Ọlọ́run ní ìgbàlá wà. Kò sí lọ́dọ̀ èèyàn kan, kò sí níbi owó, kò sí níbi òwò, kò sí lọ́dọ̀ ẹbí kan, kò sí lọ́dọ̀ bàbá kan, kò sí lọ́dọ̀ ìyá kan, kódà kò sí níbi kan tó ọ̀rùn pàgbára wà, kò sí níbi kan ká àfọ̀dọ̀ Ọlọ́run. Nípasẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run wọ́n ṣàṣe wá ní mùmínì tí ó gbára lé Ọlọ́run. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Sallu ala nabiyyil karim.
Sallallahu alayhi wa sallam.